Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Life mi báyìí, mo ti mọ àwọn èèyàn gidi. Àwọn èèyàn gidi ló wà lórí show mi ń sìn. How are you, Sylvanus?
Big boy.
How far now? You and your daughter?
Yeah.
Daddy and mommy, abi? How are you? Where are you going?
We are around. We want to check on something.
This my friend Sylvanus. You remember this girl?
That's okay.
The one I show you that day that I want to go and meet out.
You are going to. Okay.
You don't work today? Today is your free time.
Yeah, free.
Oh, you are looking fresh, bro.
Thank you.
Please, I want to see you. Thank God that I saw you. We have to see today o. Very important. I want to show you something.
Okay, then call me later when you're
Please, when are you going to free?
I'm free. Just call me. If I have time, we can see how we can see.
Please, I want to show you. It's only you that you can explain the thing to me very well, clearly. Ẹ rí tí mo ti lé gbogbo wọn kúrò lórí platform mi báyìí, mò ń sùn dáadáa, mi ò báyàn jà, mi ò. Ẹ rí, mo ṣẹ̀ṣẹ̀ realize nísìnyí pé àwọn èèyàn gidi ló wà lórí platform mi. Tí n bá ń ṣe show wọn bá àmọ́ ju mẹ́ta lọ, màá mọ̀ pé èèyàn gidi làwọn eléyìí. Àwọn eléyìí ò ń ṣòkú, wọn ò ń ṣòkú, wọn ò ń ṣẹ bọ́ra, wọn ò ń ṣèyàn jákújákú. Ah, òkú pọ̀ lára àwọn ọmọ fúráká yẹn, àwọn ẹbọra èèyàn, àwọn evil people. Ẹ rí, mo lé gbogbo wọn. Àwọn tán jẹ́ èèyàn gidi nínú wọn nìkan ni mo ṣẹ́kù. Àwọn náà ń gbogbo àwọn fake profile wọn là ọmọ ewé ni wọ́n ní o, ọmọ kìnnì kan làwọn ní, ọmọ egbò kan ni wọ́n ní o. Àwọn èyí tí ò rí nínú wọn, mo fèpè sí gbogbo wọn ni pẹ̀lú ọ̀rọ̀ burúkú, àwọn ọ̀rọ̀ kàbìtìkàbìtì lẹ́nu mi. Ẹ rí, gbogbo wọn sá lọ, wọ́n feré gé, mo lé gbogbo wọn dànù. Tàdúà tàdúà ni o, wọn ò ṣe é lé o, wọn ò ṣe é lé o. Nísìnyí báyìí, wọ́n mọ̀ pé wọn ò bí aláya wọn dá kán gbé fake profile wá sórí show mi mọ́. Ẹni tó bá fẹ́ wá wo sí show mi sìn, ó máa wá, ó máa jẹ́ yẹ ẹ̀hẹ́n, á gbé profile ẹ̀ wá, màá mọ̀ pé èèyàn gidi ni mò ń bá sọ̀rọ̀. Kì í ṣe pé wàá máa jẹ́ mọ̀rúfà, wàá lọ gbé profile kan wá, wàá máa lóun jẹ́ Rain Parker, kìíní kan Parker. Àwọn ẹni ibi wọ́n fi fake profile ṣiṣẹ́ burúkú. Ẹ rí, Ọlọ́run gan-an bá mi sọ̀rọ̀ pé ẹ̀hẹ́n, kí n máa bá wá sí mi lọ, kí n máa ṣeré mi lórí platform mi, pé òun ti bá mi lé gbogbo àwọn ẹni ibi kúrò, kò sí jà mọ́. Àfàwọn tá a bá bá sòdodo, tára wọn bá kò dodo, tó bá kò dodo ọ̀rọ̀, àwọn yẹn náà lè fẹ́ gbọ́wọ́ jà. Ọlọ́run dẹ̀ ní má bá wọn jà, kí n fi sùúrù ṣàlàyé fún wọn ni, kò yé wọn ni. So ẹ̀yin tèmi, ẹ̀yin followers mi, ká máa gbádùn ara wa ló kù báyìí o. The return of Shege, the return of Shege. Mo ń padà bọ̀ wá fún yín ní show tó dáa, ká ṣíra wa létí, ká sọ̀rọ̀ ìyànjú, ẹ rí, ká gbára wa mọ̀ràn, ká ṣe wá sí ọ̀rọ̀ Ọlọ́run, ká fọ̀rọ̀ Ọlọ́run ká fi bọ́ra wa, ká sọ̀rọ̀ ìjọba ọ̀run. Owó kọ́ ni gbogbo nǹkan, owó ò jẹ́ nǹkan kan. Ẹ rí, gbogbo àwọn tó ń ṣe wá sí prosperity, ẹ rí pé mo máa ń takú wọn ni. Prosperity, irọ́, kì í ṣe prosperity la nídìí ní nísìn. Ìjọba ọ̀run, gbogbo ẹni tó bá ti páyà Ọlọ́run, tó ń bẹ̀rù Ọlọ́run, ó ti di dandan ó máa ní prosperity. Gbogbo nǹkan tó dáa téèyàn fi ń ṣayé ló máa ní. Ó ní mo ṣe ń wo gbogbo àwọn fake pastor yẹn tó yẹ pé prosperity náà ń preach. Mo dẹ̀ dúpẹ́ látijọ́ tí mo ti gbégbá wá sí mi. Ẹ rí, salvation ni mò ń ṣe ní wáàsí. Kọ́lọ́n kó túbọ̀ ràn mí lọ́wọ́. Are you ready? Ṣégé ò jà mọ́ báyìí. Ẹ má wo fùrọ̀ ọ̀rẹ́ mi. Ẹ́n, ó gbé nǹkan sẹ́yìn náà. Ó níwájú, ó ní lẹ́yìn. Ẹ rí, kò síjà mọ́ báyìí. Tí n bá ti wà lórí platform, ẹ mọ̀ pé wàá rẹ́rìn ni lẹ́yìn kí n pa yín lẹ́rìn.
Sọ̀rọ̀ yànjú ṣé gètè mọ̀ ń gbà yẹn láyé fraka, ó ti yàtọ̀ báyìí o. But èyí tó bá gbé fake profile wá ní wọn ká tó ń comment, a kò ní fọ́tò, kò ní kan, ó dẹ̀ ń sọ̀sọ̀kúsọ. Ọlọ́run ní tí n bá ti mọ̀ pé ara àwọn ọmọ fraka yẹn ni n tó bá béèrè fún kí n fún, tó bá kọ̀kọ́ kú kọ kí n fún lépè ṣégè. Bọ̀ mo ti lé gbogbo wọn sìn. Mi ò fọ lórí burúkú lórí platform mi mọ́. Gbogbo avenue tí ìyá wèrè yẹn ti lè mọ́ rí mi, mo ti block gbogbo ẹ̀. Gbogbo àwọn ọmọ ewé rẹ̀, mo ti block àwọn tí ò wúlò nínú gbogbo wọn. Mo ti ẹ rí. Say no to fracas. Ìwọ tó bá fẹ́ ṣe oríire, tó bá fẹ́ ṣe oríire, tó fẹ́ rí ẹ̀yọ́nú Ọlọ́run, má bá àwọn ọmọ fracas tó, má bá wọn ṣe fracas, má bá wọn ṣí Facebook o fake profile kó má fi gbèpè káàkiri, kó má fi dá wàhálà lẹ̀, kó má ṣépè káàkiri, kó rẹ́ni tó post nǹkan ẹ̀jẹ̀jẹ̀ tó fi múnú ara ẹ̀ dùn, kó lọ comment nǹkan tí ò dá síbẹ̀. Ẹ máa encourage ara yín ni, ẹ má máa discourage èèyàn. Ẹ bá rẹ́ni tó ń gbìyànjú, ẹ encourage ẹ. Bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe nìyẹn. Ẹ lè dédé rí mi kí n lọ comment tí ò dá sábẹ́ post oní post. Ẹni tó post nǹkan ẹ̀, ó yé, ó ní reason tó fi post ẹ̀. Mi wàá tún gbọ́dọ̀ dé abẹ́ post ẹ̀ kí wọ́n á lọ kọ̀kọ́ kúkọ kan tó máa discourage ẹ̀, tó máa wá jẹ́ kó look stupid. I don't do like that. But nǹkan táwọn ọmọ fraka máa ń ṣe nìyẹn, torí pé o ti ń bọ́gà àwọn jà yẹn, wọ́n bá rí post yẹn, wọ́n máa kọ̀kọ́ kúkọ ní ẹlòmíì tí ẹ lè dédé wọ́n ẹ lé pè tó ò ṣẹ́ tó rò á. Ayé àwọn ọmọ fraka ti kò séyìí tó lè rọrùn wọ̀ nínú wọn. Ṣé mò ń pariwo fún wọn? Gbogbo iṣẹ́ tọ́lọ́run fi rán mi sí wọn, Ọlọ́run ló ń ṣe bí mo ti jẹ́ gbogbo iṣẹ́ fún wọn. Ẹ sábọ̀dù, gbogbo iṣẹ́ tọ́lọ́run rán mi sí mo ti jẹ́ fún. Ó ní òní ìdí kí n má bá pariwo mọ́, kí n má bá jà mọ́, kí n fi lẹ̀. Ǹjẹ́ ó máa bugi jẹ káàkiri, kó máa fàgbàlagbà ara ẹ̀, kó máa fi wọ́lẹ̀, kó máa ṣe rándanràndan, kó máa lóhun wówó. Mi ò mọ owó ìyà tó ń wá ní 63 tó yẹ kó mọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, kó ronú gbogbo àwọn ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá tó ti dá, kó mọ tọrọ dáríjì, kó mọ tọrọ fún ìrọ̀rùn nù sáré ìjọba ọ̀run tó yẹ kó mọ sunkún ẹ̀ báyìí, ó ń sunkún owó, tún lọ bọ́ sáàrin àwọn ọmọ TikTok nípa àgbàlagbà, ó fi ń ṣe lágbàlagbà, ó ń ṣe rándanràndan láàrin wọn. Mo owó kí ló ń wá báyìí? Ẹ wo K1, ẹ bá rí K1 The Ultimate ń sìn, ẹ mọ̀ yìí pé K1 The Ultimate, ẹ rí òun gan, gbogbo nǹkan tó kójọ yẹn, ó ṣe live kan tí mò ń gbọ́ show live yẹn tó ń sọ wípé ah, tó ń bá ro gbogbo nǹkan tó ń kó sílẹ̀, gbogbo nǹkan tó ń ti achieve yìí, tó ń bá rántí ikú, òun máa ń wo ni pé ah, gbogbo nǹkan yìí, òun ó dẹ̀ fi gbogbo ẹ̀ sílẹ̀ sáyé náà ni. Tó ń orientate àwọn kan ní live tó ara àwọn show tó ṣe l'Amẹ́ríkà láìpẹ́, tó ń sọ̀rọ̀ kú fún wọn wípé ah, ilé ayé pé asán lórí asán ni, mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n, pé asán lórí asán ni. Ẹ rí K1 gan, ẹ rí ọjọ́ alẹ́, ó ti mọ̀ pé òun ti wà lọ́jọ́ alẹ́ báyìí, ó ti sún mi ti sàárè o. Ẹ rí ọ̀rọ̀ ìjọba ọ̀run, ọ̀rọ̀ kú nǹkan kan lòun náà ń sọ ní ìsìn. Ó mọ̀ pé at any time lọ́lọ́jọ́ lè dé. Wá sí lónìí ní K1 ń ṣe nísìn. Ẹ wo Koko Zaria, Koko Zaria yẹn tó lọ kiri ẹ̀ sábẹ́ sábọ́ọ̀dù tó ń ṣe rándanrandan, kò mọ̀ pé kò sẹ́ni tó bẹ́ sọ. Servus, my friend.
Alles gut.
I'm good. How are you?
I'm good too.
Yeah.
Because I see you.
Yeah, thank you.
Have a nice day.
Danke. Ẹ rí, ó sọ̀rọ̀ ẹ̀ di tí Koko Zaria wá sọ̀rọ̀ ẹ̀ di oníwàásí. Ẹ rí, ńgbà tó ti rí i pé wọ́n ti fàárọ̀ ọjọ́ sáré owó àtìkà àtìkà àti gbogbo ẹ̀ náà ṣe náà fi kó gbogbo ọ̀rọ̀ jọ, gbogbo aré nǹkan tán sá, wọ́n ti wá dolówó rẹpẹtẹ. Ẹ rí, ẹ̀rù kú wá ń bà wọ́n. Koko Zaria wá doníwàásí, kò mọ yà í lẹ́nu. Ẹ gbogbo wáàsí tẹ́ ń gbọ́ lẹ́nu Koko nísìn tó ń sọ, ẹ mọ̀ pé ó ní tó rò tó náà fi ilé ayé ò jẹ́ nǹkan kan lójú ẹ̀ mọ́ nísìn. Ìjọba ọ̀run lòun náà, ẹ rí lọ́mọlọ́mọ tó ń dọ́gbọ́n fi inú ló fi ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ gbogbo nǹkan ti ṣe. Wọ́n ti wá lówó, owó ti pọ̀, wọ́n ti kọ́lé, ilé ti ṣe gegere. Tán bá wá rántí pé táwọn bá dẹ̀ kú, gbogbo nǹkan táwọn sáré ẹ̀, táwọn ṣèkà, táwọn fi kó jọ ẹ̀, kò sí kankan tí ó bá wọn wọ sáré.
Òye tí òye wọn nígbà tán ń sáré owó tán ń jàpò tí ìgbò táwọn olóṣèlú rán wọn ń ṣẹ́ káàkiri, tán ń ṣe rándanrandan torí pọ́n fẹ́ lówó. Òye tí òye wọn ń sìn, ó ti ń yé, ó ti ń yé báyìí. Níjọ́ tí mo rí ṣó kókó kan tó ń sọ̀rọ̀ pé ah, ilé ayé ò jẹ́ nǹkan kan, mo wá wò pé àbọ̀ yìí náà ti dàgbà, òye ti yé. Ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ nísìn. Ẹ rí, kò dẹ̀ sí nǹkan tó jó mọ́ ṣe wá sí yẹn òjú wípé gbogbo nǹkan tó kó jọ tó náà wá rí pé tó ń bá dẹ̀ kú, kò sí kankan tó tẹ̀lé wọn sáré kó ń kú ẹ̀kan. Take life simple. Ẹ rí àsìkò gbà tó fẹ́ take life simple báyìí, ńlọgún bẹ̀rẹ̀ sí dìde sí. Ẹ gbọ́ kàtàkàtà tó ń sọ. Iṣẹ́ tán ti rán wọn, rán wọn, rán wọn. Mo yìí ń bọ̀ wá analyse show tí kókó ṣe yẹn o. Iṣẹ́ tán ti rán wọn táwọn láwọn ò jẹ́ mọ́ lẹ́nu ẹ. Gbogbo èyí tẹ́ ti wá jẹ́ ńkọ́? Gbogbo iṣẹ́ burúkú tẹ́ ti jẹ́ ńkọ́? Ẹ rò pé ẹ̀ ní jìyà ẹ̀ ni. Àti wo àtọ̀gá rẹ tó rán yín níṣẹ́, gbogbo yín lẹ jẹ ìyà ẹ̀. Ebówó tẹ́ fẹ́ nínà lẹ ti nìyẹn. Ẹ ti kówó jọ, ẹ ti kọ́lá jọ, ẹ ti kọ́rọ̀ jọ ń sìn. Gbogbo òkà tẹ́ ti wá ṣe, iṣẹ́ ibi tẹ́ ti ṣe, ṣe bí gbogbo ipò tẹ́lẹ̀ fẹ́ dé, gbogbo ẹ̀ lẹ ti dé báyìí. Ẹ ti lówó, ẹ ti kọ́lé, ẹ ti kó hòtẹ́ẹ̀lì, ẹ ti rí gbogbo ẹ̀. Ló ṣẹ̀ wá ń yé yín pé asán lórí asán ni. Ló ṣẹ̀ wá mọ̀ pé olóòjíṣẹ́ mọ́, òjíṣẹ́ kà mọ́. Ìwọ kókó ló ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé òjíṣẹ́ kà mọ́ o. Àwọn iṣẹ́ ìkà tó ti jẹ́ sẹ́yìn nǹkan sóò ní jìyà ẹ̀ ni? Ẹ jìyà ẹ̀. Ìwọ tán ránṣẹ́ ìkà tó jẹ́, ò jìyà ẹ̀. Ẹni tó rán ẹ yóò jìyà ẹ̀. Gbogbo yín tẹ́ ń fi àjẹ gbogbo ẹ̀yin ọmọ ta yẹn. Tẹ́ ń disturb peace, tẹ́ ń fi àjẹ àwa mẹ̀kúnnù ní Nàìjíríà tó rẹ́yìn la. Àwọn olóṣèlú ń lò tẹ́ ń jí àpótí ìbò, lẹ́ ń rí ìbò, ẹ̀ ń fìyà jẹ àwa mẹ̀kúnnù. Ẹ̀yin wá ń ṣe bàbá láyé, ẹ̀ ń ṣe bàbá láyé. Ẹ kọ́lé ìyàjọ, ẹ kọ́lé ìyàjọ, ilé tí ò ní báyìí wọ sàárè, ẹ kọ́lé ẹ̀jọ, ẹ wá di philanthropist, ẹ wá lẹ́ẹ̀ní jìyà. Ẹ jẹ ìyáláyà àyàkẹ́ tó jáde láyé. Gbogbo ẹ̀yin tẹ́ fọ̀nà ọ̀nà èrú, ọ̀nà bìrìbìrì tẹ́ fi kọ́rọ̀ jọ, tẹ́ ní sùúrù kọ́lọ́hún dá yín lọ́lá, tẹ́ kánjú, tẹ́ kó ọrọ̀ jọ, tẹ́ ní àwọn mẹ̀kúnnù lára Nàìjíríà. Gbogbo ẹ̀yin ọmọ ta yẹn, gbogbo yín lẹ́ jẹ ìyà ẹ̀, àfẹ́yí tọ́wọ́ rẹ̀ bá mọ́ nínú yín. Ẹ rí tọ́wọ́ rẹ̀ bá mọ́. Kókó wá do ní wáàsí, òun náà wá ń ṣe wáàsí, òun náà wá di motivational speaker. Mo ń wò pé ìgbà yìí làárọ̀ nígbà tó owó ti pọ̀, tí gbogbo ẹ ti pọ̀, ó ti rí i pé asán lórí asán ni. Ilé tán fẹ́ kọ́, wọ́n ti kọ́lé. Owó tán fẹ́ ní, wọ́n ti lówó. Gbogbo tán fẹ́ ṣe, wọ́n ti ní. Ó ti rí i pé asán lórí asán ni. Ẹ̀rù kú ti ń ba gbogbo wọn báyìí, wọn ò fẹ́ kú. Kéwàá àwọn olórí oko wọn náà, òun náà ti ń ṣe wáàsí, ó ti hàn rẹ̀ títà. Ó ní kì í ṣe pé òun ò lówó àti ra Ferrari, òun lè ra Ferrari bọ̀ tó ń bá rántí pé gbogbo nǹkan iná òun máa da gbogbo ẹlẹ́ náà ni tó ń bá kú. Ẹ rí àgbà ti kàn nìyẹn, ó ti mọ̀ pé òun ti dàgbà nìyẹn. Ó ni mo ṣe ń ṣe wáàsí fún gbogbo ẹ̀yin tẹ́ ń sáré ayé báyìí, tẹ́ ń sáré ayé, tẹ́ ń sáré ayé, tẹ́ ẹ fẹ́ lówó, ẹ fẹ́ lówó, ẹ fẹ́ lówó. Tẹ́ ẹ bá lówó yẹn, bolẹ̀ ń kówó yẹn lọ? Ẹ fẹ́ kọ́lé, ẹ fẹ́ kọ́lé. Tẹ́ ẹ bá kọ́lé yẹn, bolẹ̀ ń gbélé yẹn lọ? Ẹ dúró dọlọ́run. Ọlọ́run, àsìkò Ọlọ́run ń lèmi dúró dè títí tí tọ́lọ́run tó fi gbé mi débi tí mo dé. Mo dẹ̀ ẹ rí gbogbo aré tí Koko Zaria àṣà, gbogbo ìjàngbọ̀n tán ṣe tán fẹ́ dolówó, ṣe bó ti lówó ọ̀n báyìí, ó nílé, ó ní gbogbo ẹ̀, kò ní fọkànbalẹ̀. Ẹni tó bá wojú Kókó dáadáa, tẹ́ bá rójú ẹ̀, ẹ́ rí i pé kò happy.
Inú rẹ̀ ò dùn, ọkàn rẹ̀ ò balẹ̀. Á lówó, á lówó, afẹ́kọ́lé, afẹ́kọ́lé náà ńlójú ó dalẹ̀ ọ̀gá rẹ̀. Ọlọ́run dáríjì mi o, àmọ́ tó wà láàrin wọn o tó fi déédéé kọ̀yìn sí MC Olúọmọ o. Gbogbo nǹkan náà, òun náà lè ní reason títí ẹ̀, ó lè ní nǹkan tí ọ̀gá rẹ̀ ṣe sí, ó lè jẹ́ṣẹ́ iṣẹ́ ẹkú tí wọ́n rán lókọ̀ tó lóun ò fẹ́ jẹ́ mọ́, tó fi yà àwọn náà mọ́ra wọn, òun àti MC náà mọ́ra wọn bọ́, gbogbo wọn wọn ò jẹ ìyá ẹ̀. Síbẹ̀ rí ipò ẹwọ MC tó yẹ kí MC kan àbùkù kó tó di kó kúrò nípò chairman, tó yẹ kó kan àbùkù tó kàn yẹn tí ì bá ṣojú kòkòrò, ojú kòkòrò tán bá ti dé power, tán bá ti jókòó lórí àga báyìí, tán ti wà ní go, wọn ò ní fẹ́ kú òun bẹ́ẹ̀ mọ́. Tó yẹ kí ọ̀rọ̀ pé kó gbé chairman ńlẹ̀, tó yẹ kó di wàhálà, tó yẹ kó dìjà, tó yẹ kó ṣe ń tẹ́ ti jọjọ sọ pé ṣe tẹ́nà tiẹ̀ tán kẹ́lómi débẹ̀ kó jókòó. Ẹ̀rí básìtánì ṣe máa ń ba tiwọn jẹ́ nìyẹn, bẹ́sù ṣe máa ń lò wọ́n nìyẹn. Ẹ wo ẹ̀sìn tí MC Olúọmọ wá ṣe kó tó wá di pé wọ́n gba chairman yẹn lọ́wọ́ ẹ̀. Tó yẹ kó tiẹ̀ di wàhálà, tó yẹ kó ra gbélẹ̀ peacefully. Ẹ wo bí ìbá ṣe níyì tó, ó wá di pé ẹ wá ń bára yín jà tí ìdẹ́sẹ̀ pé ó ti yó, ó ti jẹun, ó ti yó. Ẹ rí agbára ipò, ó máa ń intoxicate àwọn èèyàn ni. Ẹ wo àwọn president yẹn náà, wọ́n bá ṣe ọdún 8 tán, wọn ò tún ní fẹ́ kúrò ńbẹ̀. Ẹ wo bí àsìtánì ṣe báyé gbogbo wọn jẹ́, gbogbo ẹ̀yin alágbára, gbogbo ẹ̀yin aṣíwájú yẹn, ẹ wo báyé wọn ṣe bàjẹ́. Wọ́n á dupò, wọ́n á sáré ipò, tán bá wá dépò yẹn tán, wọn ò ní fẹ́ kúrò ńbẹ̀. Ipò tó yẹ kẹ́ filẹ̀ wọ́ọ́rọ́wọ́, kẹ́ fi ti Nelson Mandela, kẹ́ fi kọ́gbọ́n wọ́ọ́rọ́wọ́ ni bàbá yẹn kúrò lórí àga yẹn. Ẹ wo bó ṣe níyì tó bọ̀ tó lórí burúkú wọn, wọ́n bá ti dépò kan báyìí, wọn ò ní fẹ́ kúrò. Ẹ wo MC, ìwọ tó ti níyì, tó ti níyì, tó ti níyì, nígbà tó dẹ̀ ti mọ̀ yípo ti ṣe ti tiẹ̀ tán yẹn, ṣé bí ó kúrò ńbẹ̀ kẹ́lómi náà ṣe ni? Ṣó yẹ kó dìjà ni? Ṣó yẹ kó di nǹkan tó yẹ ká máa fagbára gbà? Nítorí olóòfẹ́ ṣe náà kọ́ ló wá pàpà wá ṣe báyìí. Kí ló dé tí ò ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kó ti gbà wípé à ṣégo òun ni ó máa máa ṣe kí ni lọ. Ẹ wò bí ìbá ṣe níyì tó, ó wá dìjà, ó wá di gbogbo ẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ́n wá form gun team, ó wá di pé wọ́n wá yà kúrò lẹ́yìn rẹ̀, wọ́n wá ṣe kínní tó dẹ̀ yẹ pọ̀ rẹ̀ ní gbogbo wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ojú kòkòrò ló kan MC Olú. Mo kẹ́kọ̀ọ́ lára wọn, mo kẹ́kọ̀ọ́ lára MC náà pé à wọn bá mọ̀ ní nǹkan mọ̀ dùn mọ́ o. Èèyàn mọ̀ gbọ́dọ̀ mọ̀ jẹ́ kí pé agbára ipò kó mọ̀ mọ̀ intoxicate èèyàn o. Kò fẹ́ kúrò ní chairman mọ́. Sójoojúmọ́ wọn mọ̀ jọ̀sẹ̀ mọ́lẹ̀ fún wọn nìkan ni. Ẹlòmíín náà débẹ̀, wọn á jọ̀sẹ̀ mọ́lẹ̀ fún náà. Peacefully ló yẹ kó hand over chairman yẹn tipẹ́tipẹ́, kó ti mọ̀ pé òun ń ṣe chairman mọ́, kó ti dára wọn, kò ní síjà. Ó wá di òun náà ló wá pàpà wá hand over báyìí. Nítorí ẹ kó ti ṣe tipẹ́, ó dẹ̀ ti yó gbogbo nǹkan téèyàn ní ló ní, olówó ní gbogbo ẹ̀. Mo kàn máa ń wo báwọn èèyàn ṣe máa ń ronú. Ó bá jẹ́ mi ni, kò nídìí. Nígbà mo ti mọ̀ pọ́dún 8 mi ti pé, peacefully ni màá kúrò ń bẹ̀, kẹ́lòmíì náà jókòó, kí n tún lè rí ipò míì tí n bá tún dáwọ́ lé, tí n bá tún lé, kí n tún lè débẹ̀ peacefully. Ẹ wo ojú kòkòrò, ẹ wo bẹ́ẹ̀ MC ṣe rù ní gbogbo time táwọn Fẹ́mi Jepron, àwọn kókó tí gbogbo wọn yapa kúrò lẹ́yìn rẹ̀, wọ́n gbógun tì. Ẹ wo bó ṣe rù ní gbogbo time yẹn. Tí o bá ń ṣe àwọn loyal fans, àwọn tiẹ̀ tán dúró tì, ńlójú rẹ̀, ńlójú ẹ̀ṣẹ̀ wá calm down lára iṣẹ́ ẹ̀ tún wá tó tiẹ̀ tún wá ń wálẹ̀ ǹsìn. Kí lẹ fẹ́ fagbára, kí lẹ fẹ́ fi ipò ṣe? Ipò tí ò ní kẹ́ rọrùn wọ̀. Ó ti ṣe títí ẹ, ó ti rówó ń bẹ̀, ó ti ṣe gbogbo nǹkan, kúrò ń bẹ̀. Give me one cigarette. Kúrò ń bẹ̀, kẹ́lómi náà kó ṣe ni, kì í ṣe. Ẹ rí ńgbà títí tó bá di ìgbà tó yẹ kí Tinubu.
Yeah?
No, no, no. Danke. Ẹ rí bàbá ojúgò, òun ló kàn, bàbá yín tẹ ló kàn tá a kìlọ̀ fún yín nígbà yẹn. Wo gbogbo yín yẹn, mo sì ń bọ̀ o. Bàbá Tinubu sẹ́yìn pé mo sọ, mo ní mo fi plálà yín, mo hang ẹ̀ ní.
Okay, come on. Bye, bye, bye.
Tẹ́ ẹ̀ bá ṣe dáadáa, àátún ẹ rí ẹnu tá a fi ń yin náà látún fi bá yín wí, torí àti ìrí yípadà kankan. Tẹ́lẹ̀ ẹ̀yin ní logic tẹ́ fi lè ṣe Nàìjíríà, ẹ fẹ́ ṣe o, àti ìrí nǹkan kan tẹ́ ṣe o, but a ní sùúrù báyìí, à ń wò yìí.
Mò ń wò yín ní tí ìmọ̀ tí mo fẹ́ sọ. Rádaràdaràdaràdà náà lẹ kó wa sí báyìí. Ọdún 4 ti fẹ́, ọdún 4 tún ti ń lọ. Tó bá wá kù díẹ̀ kẹ́ parí ọdún 4 yẹn, ẹ wà náìsì sáwọn aráàlú, ẹ mọ oúnjẹ wálẹ̀ díẹ̀, ẹ tún kówó ta. Tí wọ́n bá tún ti dìbò fún lẹ́lẹ́kejì tẹ́ tún dé bẹ́ẹ̀ báyìí, ẹ tún á tún kọ́ntínú ìyá wa. Bàbá Tinubu, ẹ jẹ́ ségesège ìyà, ségesège ìyà tí ẹ bá mú lè rí yín ṣe. Ẹ rí ńgbà Tinubu náà tó bá lọ́dún 8 tán, òun náà tún introduce nǹkan kan, òun náà tún ní fẹ́ kú òun bẹ̀, kò tún ní fẹ́ kú òun bẹ̀. Ẹ rí ibi tọ́lọ́ ń dúró de gbogbo yín sí nìyẹn, tó fi ìyà gbogbo yín sí pé ẹ̀yin alágbára yẹn, àga tẹ́ ń dù yẹn, tẹ́ bá ti débẹ̀ ẹ̀ ní fẹ́ kú òun bẹ̀, ibẹ̀ lẹ́ẹ̀ tí mọ̀ kàbùkù. Ẹ rí bàbá Ọbásanjọ́ náà, òun náà kò lóun tún ṣe, òun ó tún fẹ́ lọ ẹlẹ́ẹ̀kẹta ní bàbá Ọbásanjọ́. Gbogbo tí ẹ rí ibi tọ́lọ́run fi, ẹ rí ibi tọ́lọ́run fi ìyà gbogbo yín sí nìyẹn. Gbogbo ẹ̀yin olójú kòkòrò, ẹ jẹ ìyá láyàyà pẹ̀lú ipò agbára tẹ́ ẹ̀ ń wá yẹn. Mò ń wo gbogbo yín ni, wáàsí yín wà ńlẹ̀, gbogbo yín mo ti ṣe wáàsí fún. A ti ṣe wáàsí bàbá Tinubu náà ńgbà tẹ́ ń campaign fún, tí ń dánu. Òun ó sogún dogójì, òun ó sọ ogójì dọ́gọ́fà, òun ó ṣe kinní, òun ó ṣe kinní. Tọ́lọ́run fi iṣẹ́ rẹ̀ rán mi ńgbà yẹn tí mò ń ṣe, ẹni mò ń bu ni, ẹni mi ò láìkí ẹni. Ṣé gbogbo ń ta aṣọ ńgbà yẹn kọ́ ló ti ń ṣe báyìí? Kí ni nǹkan tó yí padà? Bàbá yín tẹ́ ló kàn, àbí ọba ńlá tó múra kankan kan ńgbà yẹn, kò tún padà tún bú sẹ́kún, kò tún padà tún bú sẹ́kún, tó tún pariwo pé bàbá àwọn ò rí nǹkan kan tẹ́ ẹ ṣe o, nǹkan kan ṣe bá ń sọ fún yín gbà yẹn pé ẹja wẹ́lòmíì síbẹ̀. Àwọn bàbá arúgbó yìí ò, wọn ò charisma, wọn ò gbé, wọ́n ṣe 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 láti ẹjọ́ iná, wọn ò rí ṣe. Ẹja ẹni rárá o, ẹ̀yin ará Nàìjíríà, ẹ rí, ẹ jẹ ìyà yẹn pẹ́, torí ibi tí gbogbo ayé bá kọjú sí báyìí, ẹ̀yin máa ń kọ̀yìn síbẹ̀ ni. A bẹ̀rẹ̀ sí campaign against wọn gbà yẹn ní rárá o, ẹ láàdáa ni, kinní kan ni, ẹ jẹ pírígìdì ìyà. Hola. Hey, my friend, how are you?
Oh,
Yeah, this is my friend.
Oh, Marcel.
Obansel.
Yeah.
So you write me, okay? How are you?
I am fine. How are you?
Yeah, I'm cool.
That's good.
So this your bus?
Yeah.
You change it. So you drive this one now. Very soon, I too, I want to be driving long bus now.
Kafası iyi çalışır, çekmiş adam abi.
So, pass of this house, okay? Alex, okay. My new friend. Ṣé gbọ́, ẹ rí ojú kòkòrò kò dáa. Ẹ rí nítorí ẹ pé MC Olúọmọ ti ṣe ti pẹ́, kó ti gbà kó mọ̀ sí ìjà kankan láàrin wọn, bá ṣe ń kóra wọn kiri yẹn náà ló yẹ kán wà ìrẹ́pọ̀ tán fi ń bára wọn ṣe ń gbogbo gbà. Ẹ rí nígbà tó di pé yẹn àsìkò tó tí ó kú òun bẹ̀ tán ti rí ọwọ́ tó ń yọ pé kò fẹ́ kú òun bẹ̀ o, kò fẹ́ kú òun bẹ̀, àwọn yẹn náà ya yíjú padà sí. Ó wá di tán wá ń fà mọ́ra wọn lọ́wọ́, tó wá di táwọn aráàta wá ń bá wọn dá sí. Ẹ rí kókó form team tiẹ̀, àwọn jprom, gbogbo wọn yẹn, gbogbo wọn wá yapa. Àwọn tó yẹ pé wọ́n ti ń pè é lọ́gàá ọ̀gá tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí kókó ẹnu tó ti fi pọ́n Olú Ọmọ, tó ti fi ń sọ pé ọ̀gá àwọn ni, ló tún wá ń di pé wọ́n á ń sọ̀sọ̀kúsọ ní ìsìn. Ṣẹ́tìrì ṣẹ́tì rábùkù? Gbogbo ẹ̀yin tẹ́ bá ti lójú kòkòrò, ẹ sì mọ̀ kàn nìyẹn. Níjọ́ tẹ́ bá ti mọ̀ yí pé tẹ́ bá ti fi ń síbì kan, wọ́n ti lọ́dún 4 lẹ fẹ́ lò ó, tẹ́ bá ti mọ̀ yí pé ọdún 4 yín báyìí, ẹ kúrò ń bẹ̀ wọ́ọ́rọ́wọ́ ìjọ yẹn, ẹ rí lẹ́tọ̀ọ́ bọ́ lọ́wọ́ àbùkù kíkàn. Gbogbo ẹ̀yin olójú kòkòrò, ẹ rí nítorí ẹ kó lu ọmọ ti ṣe ti pẹ́, tí ò yẹ kó fàjà, tí ò yẹ kán tiẹ̀ rí sáìn pé bóyá olú ọmọ ò fẹ́ kú òun bẹ̀, kó nǹkan ti máa sọ fún wọn pé ah, wo ọmọ tó bá ti dórí àga yẹn, Ọlọ́run fún wọn náà ṣe o, wo òkè lòun ti ń lọ báyìí, kò sí wàhálà nǹkan nǹkan. Ẹ rí ó kọ kòkó kọ́kọ́rọ́ lẹ̀ ńgbà yẹn, ó di pé wọ́n sẹ̀ tún wá ń bára wọn fà kòkó kọ́kọ́rọ́ lẹ̀ o. Kò sí tó yẹ kán ṣe peacefully. Ẹ wò báàrin wọn, kò sí nǹkan tó dàbí ìfẹ́ láyé yìí. Ká ṣèlérí, ká múṣẹ, májẹ̀mú. Ẹ rí kọ́lọ́run bá wọn parí ìjà tó wà láàrin wọn nísìn. Ségò tó ti ń tán ti ń jọṣẹ̀ mọ́lẹ̀ fún ẹ, tán ti ń tẹ̀lé ẹ, tó dẹ̀ sìn ẹ, ó dẹ̀ mọ̀ pé àwọn ọmọ Lagos Island wọ́n ń sìn yàn. Ségò dẹ̀ gbà fún, ó fèkó lẹ̀, Ó ń resume sóṣòdì, ó gbà fún ẹ. Só yẹ kíjà wà ń bẹ̀ nígbà tó dẹ̀ kan ségò? Ṣé bó yẹ kó jọ adébẹ̀lẹ̀ wọ́ọ́rọ́wọ́ ni? Ó dìjà ni. Ẹ̀kọ́ ńlá ni mo kọ́ lára wọn. Ó wá di tán wá ń fà ẹnu tán ti fi ń pọ́n MC Olú, wọ́n tún wá tún fi ń kàn lábùkù, wọ́n tún fi ń ṣe à ó mà ṣe o. Gbogbo ẹ̀yin alágbára ti ṣe wá sí yín kọjá pé kẹ́ ẹ rọra, kẹ́ ẹ rọra, ẹ jẹ́ pírígìdì ìyà. Ẹ bá jẹ́ kí agbára ipò ó intoxicate yín. Èmi ò kúkú, Ọlọ́run má jẹ́ di president, Ọlọ́run má jẹ́ di governor, Ọlọ́run má jẹ́ di kínní. Èmi ò gbàdúrà gbogbo orú nǹkan yẹn. Oníwàásí tèmi fẹ́ di ni mo di. Èmi ò lépo ayé, mi ò kò sí nǹkan kan tó jè mí lójú nú ayé. Nígbà tí mo ti mọ̀ páàkù ni mi ò ti mọ sáré ayé gìrìgìrì kí n mọ bá wọn mọ du nǹkan gìrìgìrì. Ẹ rí, mo múlé ayé simple ni. Ó ní ẹ rí nígbà tí sábọ́ọ̀dù ní ẹ èmi fẹ́ mọ fi ń dá viewer ni, mo fẹ́ mọ fi ń pawó lórí Facebook. Mo ní àbórí obìnrin yóò pé ni owó ló rò pé Ọlọ́run ni ó ń fẹ́ mi lówó tèmi ń ná, kì í ṣe torí owó ló rò pé mi ṣe wá ń ṣe gbogbo kíní wọn. Tọ́lọ́n bá ní lówó ń di ẹ̀ fúnra ẹ̀ ní ó dá mi lọ́lá. Èmi ò lójú kòkòrò kí wọ́n á ní mo fẹ́ mọ èmi fi yàn sàtẹ̀gùn. Okay dear, write me or you call me, okay? Ẹ rí, step by step ni. Gbogbo orí tí ó lówó ní sáláìmọ́ lówó. Gbogbo ẹni tí ó dẹ̀ tálíkà kó sáré owó jù bẹ́ẹ̀ lọ, yóò tálíkà ni. Àti kọ́ ni kólú ọmọ yóò di chairman ọ̀gá àwọn ńgbà tí ń ṣe kọ̀ǹdọ́tọ̀, kò mọ̀ bóun sì ń bọ̀ wá rúlù Òṣòdì. Ọlọ́run dẹ̀ gbé ẹ débẹ̀, ó dọ̀gá. Tọ́lọ́n bá tún kọ́ pé yóò tún di president àwọn national union, yóò tún débẹ̀ tí ò sí gìrìgìrì, tí ò sí gàràgàrà. Orí tá a dádé ò ní ṣaláì mọ́ dádé. Kí lẹ̀ ń fagbára wá nǹkan fún? Ẹ gbọ́rọ̀ burúkú tí Koko Zaria ń sọ. Iṣẹ́ burúkú tán ti rán wọn, tán ti rán wọn, táwọn ti jẹ́ jẹ́jẹ́, táwọn wá láwọn ò jẹ́ mọ́. Gbogbo iṣẹ́ burúkú tẹ́ ẹ jẹ́, gbogbo ẹ̀ náà lẹ́gùn ẹ ṣàlàyé ẹ̀. Ó rìn yín bọ̀ ni fúnra yín náà lẹ́fọ̀ọ́ ara yín ṣera yín. Gbogbo àṣírí ìkà tẹ́ ẹ ṣe ní kọ̀rọ̀ tẹ́ ẹ rò póbò, fúnra yín náà ni. Nígbà tó bá yá ẹ, fúnra yín náà ni. Àfi tẹ́ ẹ bá jẹ́ kó rí yín pé tẹ́ ẹ lọ parí ìjà wèrè tí gbogbo yín jà yẹn, ńlá àṣírí yín ò fi ní tú gbogbo ń tẹ́ ẹ ṣe. Gbogbo àwọn èèyàn tẹ́ ẹ pa lẹ́kún, ẹ jẹ ìyá ẹ. Ẹ gbọ́dọ̀ tó iṣẹ́ tán ti rán wọn, rán wọn, rán wọn. Gbogbo ibi tán rán ẹ níṣẹ́ yẹn sí afẹ́ mẹ́ni iṣẹ́ tán rán ẹ yẹn, ó jẹ ó ṣàlàyé ẹ̀ fún wa. Tó wá lò jẹ́ mọ́, tó wá di motivational speaker nísìnyí, ìwọ Kókó, ìwọ ló wá ń ṣe wáàsí fáwọn èèyàn nísìnyí, ló wá ń kúlù àwọn èèyàn. Gbogbo ìkà tẹ́ ti ṣe sẹ́yìn nǹkan fúnra ẹ̀ náà ló kú fẹ́ oníṣẹ́ tán ti rán yín. So wọ́n ti rán ẹ pé kó lọ làgò mọ́yàn lórí, wọ́n ti rán ẹ pé kó lọ làgò mọ́yàn lórí. Àbí gò kọ́ ni wọ́n là mọ́ Láwórì lórí tó ní ẹ wọ́n rán pé kíní ni. So gbogbo orú àwọn iṣẹ́ ibi báyẹn, a jẹ́ pé gbogbo títà ló sọ, títà ló sọ pé ẹ máa ń ṣe, gbogbo ẹ̀ lẹ́ ń ṣe. Ta ló parọ́ mọ́ yín? Ẹ̀yin játijàti, ẹ̀yin tó yẹ pé ẹ mọ̀ pé ẹ lè débi tẹ́ ẹ dé, tọ́lọ́ ń gbé yín débẹ̀, tó yẹ kẹ́ ẹ máa ṣọpẹ́, kínú yín máa dùn, kẹ́ ẹ máa dúpẹ́, tí ò yẹ kẹ́ ẹ fojú kòkòrò sí bọ́lọ́run ló dá yín lọ́lá. Ẹ wá sọra yín di kínní, ẹ wá di pé ẹ wá ń bára yín jà, ẹ wá ń tàṣírí ara yín, ẹ ń pera yín lápá yàn. Àbí orí show Legacy mo wà níjọ́ kan tí ń pa àwọn jpron lápá yàn, kínní kan ni wọ́n tẹ́lẹ̀, wọn pera wọn bẹ́ẹ̀ o, wọ́n máa pọ́nra wọn lé ní o. Jpron gbogbo wọn yẹn, ọ̀rẹ́ ni gbogbo wọn àti Legacy tí gbogbo wọn wá wá sí France, tínú wọn ń dùn. Ṣebí jáde ni Legacy ṣe rántí pé àpàyàn làwọn people yìí, tó fi wá di pé wọ́n sọ lórí afẹ́fẹ́. Àní gbogbo yín, ẹ̀wọ̀n ní gbogbo yín máa lẹ máa hẹ́ǹdì sí. Gbogbo ohun tẹ́ ẹ ṣe ní kọ̀rọ̀, gbogbo àwọn orí olórí tẹ́ ẹ palẹ́kún nígbà tẹ́ ń ṣiṣẹ́ fáwọn olóṣèlú, fúnra yín náà lẹ́ dárúkọ àwọn olóṣèlú tó rán yín níṣẹ́ ńgbà tásìkò bá tó. Ọlọ́run sì ń ààrẹ sí yín bọ̀ díẹ̀díẹ̀ ni. Gbogbo wa a ti mọ̀ pápáyàn ní báyìí, torí lẹ́nu kan nù yín náà láti gbọ́ tó apààyàn ní. Ẹ wá dàbí ẹ wà dé party, ẹ wà kásọ sọ́rùn, ẹ mọ̀ náwó, àwọn èèyàn mọ̀, wọ́n mọ̀ pé ńlẹ́ èèyàn gidi, wọn ò ní mọ̀ wípé apààyàn ní. Nígbà tó yẹ pé àwọn criminal náà lẹ́ mọ́ ń celebrate ní Nàìjíríà. Ẹ rí, ẹ wà máa ṣe bí èèyàn gidi, ó máa ṣe o. Poverty ò ní jẹ́ káwọn èèyàn mọ̀ pé ìkà làwọn people yìí, kí wọ́n ń ṣẹni tó yẹ kó mọ̀ wà láàrin àwọn èèyàn, wọ́n ó tún mọ̀ pọ́n ilé, wọ́n mọ̀ ṣe. Ẹ rí ìjáde báyìí, wọ́n ń tàṣírí ara wọn. Ó kàn rẹ́rìn-ín ni pé àwọn people yìí, ó mà ṣe o. Tó téèyàn bá ti lówó báyìí, èèyàn ò kí ń mọ nǹkan tí ó mọ̀ ṣe mọ́.
Ló yẹ kán máa jà. Tí Sego bá ṣe tán, kó náà kúrò ńbẹ̀, kọ́lọ́run á jẹ́ kí Sego kó kẹ́kọ̀ọ́, kó kẹ́kọ̀ọ́, kó fi tẹ́mi sí Olúọmọ kẹ́kọ̀ọ́, kó náà má tún sọ pé òun náà tún fẹ́ débẹ̀, òun náà fẹ́ gan pa sí orí kínní, òun náà ò ní fẹ́ kúrò ńbẹ̀. Tó bá ti ṣe titi ẹ̀ náà tán, tó ṣọdún 8 ẹ̀ pé, kó náà kó rọra kúrò ńbẹ̀, kó mọ̀ tiẹ̀ sẹ́nì kankan tí ó bá sọ tí ó fi gbé. Nígbà tí èdè ó bá di òun náà, kó náà mọ lọ, òun ò tí ì fẹ́ kúrò ńbẹ̀ o, òun ò tí ì fẹ́ ṣe kúrò ńbẹ̀. Bóyá Kúdẹ́lẹ́tì ní àní ó tún di chairman ni, ó yẹ kẹ́ máa rotate ẹ ní, ẹnìkan ń jẹ́ kílẹ̀ fẹ́. But tówó yẹn bá ti pọ̀ báyìí, owó máa ń mú gbogbo oyè, á mú ọpọlọ, á mú gbogbo èèyàn ní mọ nǹkan tó tọ́, nǹkan tí ò tọ́. Kò àìmọye olówó tó máa ń ṣìwà wò tówó bá ti pọ̀ ní. Ẹ wá dúró létí gbogbo yín ti kọ́, ẹ̀yin tẹ́ ẹ̀ kàwé, tẹ́ ẹ̀ ka nǹkan kan, tẹ́ ẹ nílé rẹpẹtẹ, lóòtẹ́ẹ̀lì ẹni, kí ló tún kù tó yẹ kẹ́ ẹ mọ̀ jà mọ́ ni? Ọpẹ́ kọ́ ló yẹ kẹ́ ẹ rí. Àti ìmọ̀wọ́ tí Sego yọ báyìí, mo dẹ̀ ti ṣàdúrà fún kọ́lọ́ mọ̀ jẹ́ kóun náà tún yọwọ́ kọ́wọ́ ńgbà tí àsìkò tiẹ̀ náà bá ń tó, débi pé wọ́n wàá máa fi wọ́n tún máa para wọn, wọ́n máa ṣára wọn ládàá pé kóun náà kúrò ńbẹ̀. Mo tiẹ̀ jẹ́rìí Sego náà, ọmọ Èkó ni, ó máa kúrò ńbẹ̀ ní tiẹ̀ ni. Ọ̀rọ̀ tiẹ̀ ò ní da láriwo bí MC Olúọmọ ẹ̀. Olúọmọ surprise mi gan, mi mọ̀ kó lè dìjà. Tí mo ti wò pé máa yìí ti yó, ti gbogbo nǹkan ló ti ní, kò yẹ kó dìjà. Tí mo rò pé wọ́rọ́wọ́ ló máa kúrò ńbẹ̀. Wọ́n á sọ̀rọ̀ àwọn di gbogbo ẹ̀yin ẹ̀rí. Àdúrà làwọn ò mọ̀ ṣe fún yín, àdèmọ̀ ṣe wáàsí fún yín, àá máa motivate yín. Ẹ mọ̀ pé fúnra yín gbogbo ń tẹ́ ṣe ń kọ̀rọ̀ fúnra yín náà lẹ́fẹ̀ẹ́ nu ara yín, lẹ́ẹ̀fi táṣìírí ara yín. Tọwọ́ ìjọba ó fi tẹ gbogbo yín. Gbogbo àwọn tó rán yín níṣẹ́ kú, tó rán yín níṣẹ́ ìyà yẹn, ẹ rí i pé wọ́n á láwọn ò mọ̀ yín rí. Pé bẹ́ẹ̀ fẹ́ lówó ni, ẹ ti lówó báyìí, ẹ ti kọ́lé, ẹ ti ní gbogbo ẹ̀ báyìí, ẹ tún wá fira yín sípò. Ẹ rí, ẹ wá ń ṣe jákujàku. Máa ṣe o. Ah, agbára, agbára. Mo sọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wá agbára yẹn, agbára yẹn náà ni ó pa yín. Agbára yìí ṣe nǹkan téèyàn ń fi, téèyàn ń wá. Ọlọ́run ní máa gbágbára fún yàn. Ẹ rí. Wọ́n lágbára tán báyìí, agbára ń gùn wọ́n. Wọ́n wá ń sọ̀kò ọ̀rọ̀ síra wọn, wọ́n ń lálé ara wọn, wọ́n ń ṣe gbá, wọ́n ń sa, wọ́n ń tàṣírí ara wọn. Ọlọ́run á wà pẹ̀lú wọn. Ẹ̀yin tèmi, mo kí gbogbo yín lórí ètò. Mi ò ní táìmù púpọ̀ lé ní ẹ̀rí, mi ò lè. Tọ́lọ́run bá ti gbẹnu mi sọ̀rọ̀ báyìí, ẹ̀rí pọ́mẹlẹ̀ ẹ̀ gan, mi ò tún fún fèsì mọ́ títí tó fi lọ. Torí ẹ̀rí iṣẹ́ tọ́lọ́run yẹn, òun ló máa ń ṣe kinní ló jẹ mí lógún. Obìnrin ò jẹ́ nǹkan kan lójú tèmi. Tó bá ti jẹ́ ti ká motivate, ká sọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run irọ́ o, kò sí bó ṣe fáìn tó. Ẹ̀rí Return of Shege, mo ti dé o. Ẹ lọ add new page mi, torí wọ́n ti hack old page tí mo fi ń sọ̀rọ̀ yìí. A ṣẹ̀ tún gba page yìí padà ni, but mo ti ṣí backup page. Ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ bá ẹ rí, tẹ́ jẹ́ ti Shege, tẹ́ tí wá sí mi, tẹ́ fẹ́ mọ gbádùn mi, tẹ́ fẹ́ kájọ mọ́ síra wa létí, ká mọ rán ara wa létí ọ̀rọ̀ ìjọba ọ̀run, tí ọ̀rọ̀ Shege tó ń dùn mọ́ yín, tó ń bá yín lára mu, tára yín ò kó tọ̀rọ̀, tára yín ò kó tọ̀rọ̀. Ẹ rí, ẹ bá rí page yẹn, ẹ bá mi follow ẹ, ẹ follow ẹ. Mo ti dé padà báyìí, kò sí fúrákà mọ́, wáàsí ló kù. Ọlọ́run kó ràn mí lọ́wọ́. Mo kí gbogbo yín lórí ètò. Ẹ̀yin tèmi, tí n bá wá, tí n bá délé, tí n bá fẹ́ ṣe show gidi, màá kí gbogbo yín. Gbogbo ẹ̀yin tí mi ò lè kí báyìí, má bínú. Lágbára Ọlọ́run, ìpàdé wa again bí oyin ni. Blessing, mo kí ẹ kí ẹ. Àwọn ẹ̀jẹ̀ Ṣégè nìyẹn. Àwọn yẹn, gbogbo nǹkan tí Ṣégè ń sọ ló ń yí ọmọ yẹn. Ọmọ yẹn ní, ah, mo máa ń wo ni pé ọmọ yìí ṣe wá ń gbádùn wáàsí mi tó báyìí. Mo wá rí i pé ó ní làákàyè ni, torí ẹni tí ò bá ní làákàyè kò lè mọ nǹkan tí mò ń sọ. N tá à ń sọ ò lè yé. Gbogbo òdodo ọ̀rọ̀ tá a bá ń sọ, ọ̀rọ̀ sí tá a bá ń sọ yóò mọ dàbí èébú lójú ẹ̀ ni. But kò sí bó ṣe jẹ́ náà. Ẹ rí àwọn tó máa understand ẹ á understand ẹ, àwọn tí ò ní understand. Ẹ rí, Ọlọ́run náà sọ, ó ní èmi yóò ṣàánú fáwọn tí èmi yóò ṣàánú fún. Kò sọ pé gbogbo èèyàn ló máa ráàánú gbà. Gbogbo ẹ̀yin tá a bá bá sọ̀rọ̀ tó wọ̀ yín létí, tá a bá sòdodo ọ̀rọ̀, tẹ́ ẹ̀ jẹ́ kó gbòdì lára yín, àti kọ́pẹ́ máa ráàánú gbà ni. Tẹ́ ẹ̀ ń rọ́gbọ́n nínú nǹkan tí wèrè ń sọ, torí wèrè náà lẹ̀ máa ń pera yín láìsè mi.
Tẹ́ ń rọ́gbọ́n, tẹ́ ń fi sọ́wọ́ sí, tẹ́ ń ṣe ẹ rí àti kọ́pẹ́ máa ráàánú gbà ní. How are you? How is your baby?
Yeah, fine, sir.
Yeah, cool.
Yes, fine, thanks now.
So mo kí gbogbo yín lórí ètò. Lágbára Ọlọ́run, ìpàdé wa again bí oyin ní ẹ̀rí. Kó jẹ́ 20, kó jẹ́ 30 ló ń wò mí báyìí. Mo mọ̀ pé àwọn èèyàn gidi nìyẹn. Àwọn tó fòrò ọ̀rọ̀ gbọ́. Wọ́n dúró sórí platform mi tán, àwọn onílàákàyè nìyẹn. Tí nǹkan tí mò ń sọ yé, ó tẹ́ mi lọ́rùn ju káwọn ọmọ oní fake profile. Àwọn fúnfúráká kan wá tó 1,000 kan wá pọ̀ rẹ́rẹ́rẹ́. Ẹyọ ẹnìkan lè ní, ó lè ní péjì bíi 10. Wàá máa rò pé ó ní viewer ni. O ní mọ̀ pé ó kù ní gbogbo àwọn tó ń wò ẹ́. Àwọn tó ń sọ̀rọ̀ ẹnu ẹ tí wọ́n fẹ́ kó o sì sọ ló pọ̀ jù lórí platform ẹ. Nínú 1,000 tó ń wò ẹ́ yẹn, 930 nínú wọn enemy ni wọ́n. Inú ẹ ó mọ̀ dùn pé ó ní viewer, ó ní viewer. Kó jẹ́ èèyàn méjì mẹ́ta lọ̀rọ̀ bá wọ̀ létí, wọ́n ṣàǹfààní nínú nǹkan téèyàn sọ, ó ti tó èmi. Ẹ rí, inú mi ń dùn báyìí ni pé àwọn èèyàn gidi báyìí máa ń wà lórí platform mi báyìí. Mo ti lé gbogbo àwọn olórí burúkú dànù. Kọ́lọ́ mọ́tò jẹ́ ń ṣe kòǹgẹ́ wọn mọ́. Mọ́tò jẹ́ ń ṣe kòǹgẹ́ wọn mọ́. Àwọn ọmọ fúráká, ah, wọ́n máa ń waste time èèyàn ni. Àwọn aláyébàjẹ́, àwọn tí ò ní life. Wọ́n á ní life, wọ́n á máa gbọ́mọ ọmọ bíbí inú wọn, wọ́n á máa gbọ́mọ wọn ṣépè. Wọ́n á máa gbé ìyá wọn ṣépè, wọ́n á máa gbé bàbá wọn ṣépè. Wọ́n á tún lọ mọ gbókú ọ̀run tó ti kú nínú sàárè, wọ́n á máa gbé ṣépè. Ẹ̀rí pé olórí burúkú làwọn èèyàn tó ń hùwà báyẹn. Ọmọ tán fi títa ríro bí olórí burúkú wọn, wọ́n á ní fúráká làwọn ń ṣe, wọn ò ní rántí títa ríro níjọ́ kúnlẹ̀, wọn ò ní rántí mọ́. Wọ́n mọ gbọ́mọ wọn ṣépè ní, àwọn náà mọ gbọ́mọ ọlọ́mọ ṣépè. Ah, mo mọ̀ wò wọn pé ṣá èèyàn làwọn eléyìí báyìí. Mo dúpẹ́ Ọlọ́run ti yọ mí láàrin wọn. Má tún jẹ́ ń ṣe kòǹgẹ́ wọn mọ́. Má jẹ́ ń ṣe kòǹgẹ́ wọn mọ́. Kán má kó wéere wọn wá sọ́dọ̀ mi mọ́. Débi pé wọ́n á tún sọ mí doníjà again. Wọ́n jẹ́ ń rá padà sí burúkú mọ́. Padà sí burúkú làwọn ọmọ fúráká. Ọlọ́run má jẹ́ ń rí mọ́. Ẹ rí, mo ti padà sórí ọwọ́ mi. Gbogbo àwọn tó mọ̀ mí 10 years ago, tán mọ̀ mí, no, tán mọ̀ mí bíi 12, 13 years ago. Nígbà tí mo doníjà, ó ń ya gbogbo wọn lẹ́nu ni pé, ah, ìgbà wo wá ní Ràpátà wá di báyìí? Kò ń ṣe báyìí tẹ́lẹ̀, ó mọ wọn pa wá lẹ́rìn lórí platform, á sọ̀rọ̀ Ọlọ́run, á ṣàwàdà, á ṣe gbogbo ẹ̀ ní ìjà. Ẹ rí, kí la ṣe kòńgẹ́ àwọn ọmọ fúráká sí? Kí ni mo ṣe kòńgẹ́ ìyá, mo ṣe kòńgẹ́ Ẹsábọ́ọ̀dù sí? Téèyàn ṣoríire bó pàdé Ẹsábọ́ọ̀dù, oríire yẹn, èèyàn á dó lórí burúkú ni. Òun làánú Koko Zaria ṣe ń ṣe mí. Kọ́lọ́mọ́jọ dẹdun arinlẹ̀ báyìí. Pẹ̀lú ìyá tó lọ kiri ẹ̀bọ̀ lábẹ́ yẹn, àbòsí dẹ̀ ló pa wọ́n pọ̀. Kò ní mọ̀ pé gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn sọ fẹ́ Ẹsábọ́ọ̀dù báyẹn. Ẹsábọ́ọ̀dù wa ń lanu, ó ń bú MC Olúọmọ, ó sọ rándanràndan lẹ́nu. Ìwọ Kókó idẹ ló fà á. Ṣé kò ní tó sọ? Tẹ́ Ẹsábọ́ọ̀dù máa fi máa láyà máa pa Ẹsábọ́ọ̀dù wa ń kọ́va rẹ̀, kì í sọ̀rọ̀ MC fóun o, kì í ṣe kíní o. Tálẹ́ sísìn ẹ̀ bá gbé àwọn èèyàn jákujáku. Wàá rí ìwọ Kókó tó bá lọ já rẹ, ṣé mo ti ṣe ṣóò fún ẹ tẹ́lẹ̀ tí mo ti kì ẹ́ ń lọ, kì ẹ́ ń lọ, kì ẹ́ ń lọ, kó já rẹ, kó já rẹ. Ó rí tí ó gbẹ̀yìn ẹ lẹ́yìn Ẹsábọ́ọ̀dù. Ó rí. Wàá mọ̀ pé Ọlọ́run ti rán mi sí ẹ, mo ti ṣe wáàsí fún ẹ. Lójú ẹ ó lè dàbí èébú gbogbo fídíò tí mo ṣe fún ẹ ńgbà yẹn. Pé kó ṣọ́ra ẹ, kó padà lẹ́yìn kínní, kó mọ̀ wọ́n rẹ. Sọ pé gbogbo mọ́mì, mọ́mì lẹ́ ń pẹ́ ẹsẹ̀ Ẹsábọ́ọ̀dù di mọ́mì yín. Ẹ mọ̀, ẹni tó yẹ pé ó máa ń sọ pé ó máa ba tèèyàn jẹ́ ni, ẹ mọ̀ pé yóò ba ayé yín jẹ́. Yóò bá tí ì ba ti yín jẹ́ kò ní sí lẹ́yìn yín. Fúnra yín lẹ́kú gbéra yín lọ bá. Àbòsí dẹ̀ ni. Ẹ jẹ́ ṣe géyà. Gbogbo ẹ̀yin ọmọ National Union tẹ́ ẹ̀ fúnra yín brain yẹn. Mo kí gbogbo yín jèrè lórí ètò. Èmi náà ni akékaka lójú ọlọ́rọ̀, Prophet Shege, àdìtú ọ̀rọ̀, àdìtú èdè, ẹ rí, ìránṣẹ́ Elédùmarè. À ń lébọ̀ lẹ́yìn Jagunlabi tó ń lára wájú. Akékaka, akékaka, akékaka lójú ọlọ́rọ̀, tọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni ó ṣe. Èmi ni, èmi lẹ́ máa rí, ẹ̀yin ni màá máa rí. Mi ní fi ń ṣàwátì. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò, gbogbo yín pátápátá ni mo kí. Mo kí ẹ má bínú pé mi ò lè máa dárúkọ yín. Ọ̀ mo kí yín tinútinú, tọkàntọkàn, taratara. Lágbára Ọlọ́run, pàdé wa bí oyin ni. Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n máa lọ. God bless you. Mo ní free léni àtọ̀la. Ẹ á gbádùn ara wa léni àtọ̀la. Ẹ rí.
Á dára wa lára yá, á para wa lẹ́rìn, á bára wa ṣeré lórí platform. Kò sí jà mọ́ o, kò sí pè mọ́. Àfẹn tó bá béèrè fépè, òun làá tún mú ibi tá a fi sí, làá fi ta lọ́rẹ. Tí ò bá ti ṣe pé wọ́n ń kọ̀kọ́ kúkọ, sorry, yóò sì pọ́n kọ̀kọ́ kúkọ, ẹnìkan dédé wá ń bú mi, ó wá ń ṣe rán dandan. Ẹ rí, kò tí ẹ̀ sí jà mọ́. Ẹ bá ṣe rán dandan ní ìsìn, ọ̀rọ̀ lọmọ ilé tí jẹ náà ni ọ̀rọ̀ náà làá sọ sí. Ọ̀rọ̀ tí kún gbọ́ torí gún fi pa, òun náà làá sọ sí. Ẹ rí, mo ti padà sórí ọwọ́ mi. Ẹ jẹ́ máa lọ, Professor Shege. Ohun kà, Ọlọ́run ti ní má fo ohun kà ṣe wá sí mọ́, ohun ẹ̀lẹ́ ló kù ń sìn. Ẹ rí, fine boy, gentle boy mi kí n máa fi ṣe wá sí. Gbogbo àwọn tọ́lọ́run, àwọn àkà tọ́lọ́run rán mi sí, àwọn ọmọ fúráká tó ní kí lọ́ọ́ máa fohùn kà jíṣẹ́ fún, gbogbo iṣẹ́ tọ́lọ́run rán mi mo ti jẹ́ fún gbogbo wọn. Èyí tó bá wá létí kó gbọ́, tó bá wù wọ́n kán yí padà, tó bá wù wọ́n kán mọ́ yí padà. Gbogbo èpè tán gbéra wọn ṣẹ́, gbogbo èpè tán gbọ́mọ lọ́mọ ṣẹ́, gbogbo ẹ̀ ń dúró dè wọ́n. Ó wà àwọn ajú ó ń dúró dè wọ́n. Wọ́n á bá ẹrù wọn ní bùbá. Ní bùbá, ṣé ẹ mọ̀ tí ń jẹ́ bùbá? Ibodè ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo èpè tán gbé wọn ṣẹ́, gbogbo ẹ̀ wọ àwọn ajú tó ń dúró de gbogbo wọn. Àfẹ́yí tó bá ronú pìwàdà. Ṣáà ń pariwo fún wọn. Wọ́n lọ́rọ̀ ẹnu Ṣégè ò dáa. Ẹ rí, gbogbo ẹ tí bá ti ń sòdodo náà kì í tà létí àwọn kà, torí wọ́n ètì ò tọ̀rọ̀. Òun ni gbogbo wọn ti dójú lé mi ńgbà yẹn. Mo dẹ̀ dúpẹ́. Kò sí ní tó pè mí àti wọn pọ̀. Èmi àti wọn àjọ pín owó orí burúkú kan tán máa ń pín. Gbogbo orí burúkú tán ń ṣe láàrin ara wọn, kò sí kankan. Gbogbo gúrùpù wèrè tán náà ń dálẹ̀, ẹ̀ lérí mi ń bẹ̀. Mi ò bá wọn ṣẹgbẹ́, mi ò bá wọn ṣe gúrùpù. Mi ò dẹ̀ sínú ẹgbẹ́ kankan láàrin wọn. Wáàsí mi náà ni mo dá lórí ọwọ́ mi. Wáàsí mi náà, prophet tí mo pera mi látọdún yẹn náà mò ń jẹ́ láàrin wọn. Mo dúpẹ́. Mo gbọ́ Ọlọ́run láàyè, Ọlọ́run bá mi rìn láàrin àwọn kà. Kò jẹ́ kí n sojú kòkòrò pé wọ́n máa ń pín owó, wọ́n máa ń rówó, kí wọ́n á lọ torí mi, ẹlẹ́dàá mi, kí wọ́n á lọ gbé sí abẹ́ kà, kí n máa pè lọ́gàá mi, kí n máa bá búyàn, kí àwọn tí ò ṣẹ̀ mí, kí n máa bá bú, kí n máa ní ẹ wọ́n ti bọ́gàá wa o, kí wọ́n á tan láìsàn àti kí n máa irọ́. Mi ò kórìí mi sábẹ́ ẹnìkan kan, mo dá dúró ni, igi jẹ́gẹ́dẹ́, mo dá dúró ni. Kò easy, oore ọ̀fẹ́ Ọlọ́run ni, àánú ni mo rí gbà. Kò sí èyí tó lọ́rọ̀ mi lẹ́nu nínú wọn. Èmi ni mo lọ́rọ̀ gbogbo wọn lẹ́nu, torí mo rí náà rí gbogbo orí burúkú tí ìkọ̀ọ̀kan wọn tán ṣe láti bí ọdún bíi 10 tí mo ti ń bá wọn ṣe. Mo rí náà rí gbogbo wọn. Ṣé ètò òsì nọ́mbà gbogbo wọn ló wà lọ́wọ́ mi. Làwọn náà ṣe pa mí tì. Wọ́n mọ̀ pé mo rá wọn, torí mi ò ní parọ́ mọ́ wọn. Tólúkálukú wọn ṣe ni màá máa sọ. So ẹ rí, mo dúpẹ́, àánú ni mo rí gbà. Mi ò lọ́gàá, Ọlọ́run lọ̀gá tèmi. Ọlọ́run lèmi ń ṣiṣẹ́ fún. Mi ò ṣiṣẹ́ fẹ́ nìkankan. Ládàá mi, ọwọ́ Ọlọ́run ló wà. Ìwọ́ọ̀dù mi, ọwọ́ Ọlọ́run ló wà. Kọ́lọ́run kó wá fi wà mí, èrò ọkàn mi sọ́mọnìkejì, kó wá fi san mí lẹ́san gbogbo nǹkan tí mò ń ṣe. Àmín. Mo kí ẹ ṣé gan. Pàdé wa again bí oyin. Ó dàbọ̀.